Hi guys, welcome back to another Urges, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na dey land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Àsìkò táwọn ọmọ káàárọ̀ òjíire, àsìkò tí a wà yìí, àsìkò ẹlẹgẹ́ ni o. Àsìkò tó yẹ káwọn ọmọ káàárọ̀ òjíire ká ṣera wa lóṣùṣù ọwọ̀, ká dúró wá. Ẹ gbàgbé tẹ́lẹ̀ tá a wà mẹ́ni ọ̀pọ̀ ọmọ káàárọ̀ òjíire tí wọ́n mọ̀ túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí. Nígbà tí ìrìn àjò yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, ká máa sọ̀rọ̀ bí ọdún 4 sí 3 sẹ́yìn, ṣe rí gbogbo àwọn tí ò nígbàgbọ́ ńgbà yẹn, a gbọ́dọ̀ bú wọn. Ṣe ti understand? Ó possible kan má nígbàgbọ́ ńgbà yẹn. Ṣe mọ̀ pé irú nǹkan tó kàn yìí dé ṣẹlẹ̀, táwọn kan dìde pé a fẹ́ kúrò nínú oko ẹrú, wọ́n gbọ́dọ̀ yọ wá kúrò nínú oko, a gbọ́dọ̀ yọ àwọn ìran wa kúrò nínú oko ẹrú. Wọ́n lè má understand the language wọn ńgbà yẹn. Ṣe mọ̀ pé nígbà yẹn, àwọn àrélù àjálù tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá yẹn kò tí ì máa ṣẹlẹ̀, ilẹ̀ Haúsá ló ti ń ṣẹlẹ̀. Ó possible kan má ti believe ńgbà yẹn, ṣùgbọ́n gbogbo àrélù àjálù tó ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá yẹn, ó ti ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Kò wá jẹ́ kí láti ìgbà yẹn náà ni àwa sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ń jáde ni wọ́n ti ń ṣí àwọn èèyàn létí. Message yẹn ti délé, ó ti dóko. Ní wàásìnmi tí a wá wà yìí, ẹ gbàgbé táwọn èèyàn ò bá nígbàgbọ́ tẹ́lẹ̀ bọ́ bá a ṣe wà ní wàásìnmi tí a wà hàn, ó yẹ tá a bá rọ ọmọ Yorùbá kankan tí message Yorùbá Nation tó ti dé ọ̀dọ̀ ẹ̀ tí ò nígbàgbọ́, ajẹ́pọ̀ máa lè ní ìyẹn ò ń ṣe ọmọ ọkọ. Ẹ gbàgbé, tá a bá rí ọba tí ò nígbàgbọ́ nínú Yorùbá Nation lásìkò yìí, kì í ṣe ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Tá a bá rí governor kankan tí ò support Yorùbá Nation lásìkò yìí, mo tún fi gbogbo ẹnu sọ, èmi òòṣà ńlá ni mo sọ, àlọ́ máa lè ní, kì í sọ ọmọ ọkọ. Tá a bá wá rí àwọn àgbàlagbà kan ní ilẹ̀ káàárọ̀ òjìrè tí wọ́n ti nígbàgbọ́ wípé ewu ń bẹ lóko lóńgẹ́, lóńgẹ́ gangan fúnra ewu ni, àlọ́ máa lè nírú èèyàn bẹ́ẹ̀. Tá a bá wá rí nínú àwọn ọmọ káàárọ̀ òjìrè tó jẹ́ pé àti ìnígbàgbọ́ náà, àti ìlójú pé àwọn kan fẹ́ wá gba ilẹ̀ yín, ẹ̀ tí ìlójú pé àwọn Fúlàní wọ́n gbé politics, wọ́n gbé sí iwájú ni, ẹ̀ tí ìlójú, ẹ̀ sọjí, wọn ò sọ fún yín, ẹ̀ ríran wípé àwọn kan fẹ́ wá gba ilẹ̀ yín, wọ́n ń pa àwọn sister yín, wọ́n ń pa àwọn brother yín. Tàní tá a bá rí ọmọ káàárọ̀ òjìrè tí ò tí ì nígbàgbọ́ up till now, àlọ́ máa lè ní irú ẹ̀dá bẹ́ẹ̀, ọmọ àlè ní. Ẹ mọ reason tí mo fi sọ̀rọ̀ tí mo sọ yìí tẹ́lẹ̀. Nígbà tí ìrìn àjò yìí kọ́kọ́ bẹ̀rẹ̀, àwa tá a ti fọ̀ sí rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò ìlà ń jáde ńgbà yẹn. Ṣé mọ̀ pé wọ́n ń pa àwọn èèyàn, wọ́n ń rape àwọn sister wa? Ìyẹn ò tí ì máa ṣẹlẹ̀ bí ọdún 4 sẹ́yìn o. Ṣé ti understand? Bọ̀ àwọn kan ti fọ̀ sí rí, wọ́n pariwo ńgbà yẹn. Ó possible káwọn kan má gbàgbọ́ bí ọdún 2, ọdún 2, ọdún 3 sẹ́yìn, ó possible. But now, ní wàásìmí tí a wà yìí, ẹ lọ sí inú ọjà, oúnjẹ tí wọ́n gógó, rice ò ṣe kọlù, ẹ̀wà ò ṣe kọlù, gàrí ò ṣe kọlù. Ìwọ tó o bá nígbàgbọ́, àwọn àgbẹ̀ yín ò lè dáko mọ́. Wọ́n ń pa àwọn sister yín, wọ́n ń pa àwọn brother yín. Ẹ lè rìn ní late hour mọ́. Nígbà ṣèbí ilẹ̀ Yorùbá yẹn làwa ti ṣe kékeré, àwa máa ń rìn dalẹ́ ni. Nísìnyí, òun ọ̀bí ẹ̀dẹ́ gbọ́dọ̀ ti wọlé ẹ ní 6 o'clock. A trust ara wa mọ́, a tún ti ń jíra wa gbé. Corruption everywhere. O tí nígbàgbọ́ náà, ẹ lè travel káàkiri gbogbo orílẹ̀-èdè, orí state to state mọ́. Láti Ọ̀ṣun lọ sí Òṣogbo, ẹ lè wo, ẹ lè travel káàkiri mọ́, ẹ ti wà nù danger. Mo tún repeat ẹ̀, tá a bá rí ọba tí ò nígbàgbọ́ nínú Yorùbá Nation lásìkò yìí, ọmọ àlè nírú ọba bẹ́ẹ̀. Tá a bá rí governor tí ò nígbàgbọ́ nínú Yorùbá Nation lásìkò yìí, ọmọ àlè nírú governor bẹ́ẹ̀. Tá a bá rí ọmọ Yorùbá kankan tí ò nígbàgbọ́ nínú Yorùbá Nation lásìkò yìí, mo ní ọmọ àlè nírú ọmọ Yorùbá bẹ́ẹ̀, nítorí wípé àwọn tó jọmọ ọkọ tí wọ́n mọ ìtumọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí, wọ́n ti fi gbogbo ẹ̀mí wọn. Ẹ jọ̀ọ́, ẹ bá wa pín ètò yìí, ẹ bá wa try, ẹ bá wa pín. Mo understand pé iṣẹ́ àwọn Facebook ni. Ẹ wo iye àwọn èèyàn péréte tó ń wò wá. Àwọn Facebook ni, kò dẹ̀ sí bọ́n ṣe fẹ́ ṣe, tòótọ́ ló máa lékè. Wọn ò fẹ́ káwọn ọmọ wọn ṣe mọ̀ pé níbi tí òótọ́ bá ti wà. Ṣẹ́rí page mi ẹ́, page mi, wọ́n máa ń gbẹ́sẹ̀ lé page mi nítorí àwọn nǹkan tó máa ń jáde níbí ó yàtọ̀, kò jọra wọn. Ṣé ẹ ti understand? Olè máa rí àwọn Facebook. Àwa ń sọ̀rọ̀, a máa ń sọ̀rọ̀ religion bí, a máa ń sọ̀rọ̀ religion, a máa ń ṣí àwọn èèyàn létí. Nǹkan tí àwa kó pọ̀ bí ó pọ̀ gan. Òun lẹ ṣe rí pé àwọn Facebook wọ́n gbẹ́sẹ̀ lé page yẹn, wọn ò fẹ́ kó rí jìnnà. Irọ́ dẹ̀ ni.
Tí Elédùmarè ló máa ṣẹ. Bẹ́ẹ̀ ni àwọn tó nídìí message yẹn wá gbọ́. Òun ni mo fi ń sọ fẹ́yìn bàbá mi, ẹ̀yin ìyá mi tẹ wà pẹ̀lú mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share, ẹ bá mi try, ẹ bá mi share káàkiri kí ẹnì kọ̀ọ̀kan tá a jọ wà ń bí, ẹ share lẹ́ẹ̀ márùn márùn so that a lè délé, a lè dóko. Ẹ ṣé gan. Ọ̀rọ̀ tí mo ń sọ lọ, tá a bá rí níwọ̀n àsinmi tí a wà yìí, tá a bá rọ ọmọ káàárọ̀ òjire gan, ọmọ káàárọ̀ òjire kan tó sì ń pẹ̀lú ọ̀bọ jáwùrà tó ń tẹ̀ láwọn olóṣèlú kiri, ẹ sọ fúnrú wọn pé ọmọ àlè ni wọ́n. Ẹ sọ fúnrú wọn wípé wọn kì í ṣe ọmọ ọkọ, nítorí pé ọmọ àlè ló máa ń ta ilé bàbá ẹ̀. Ọmọ àlè nílé bàbá ẹ̀ máa máa bàjẹ́ lójú ẹ̀ báyìí tí òde tá dẹ̀ máa wò ó, tá tún máa gbàbọ̀dẹ̀ kí ilé bàbá òun bàjẹ́. Àbẹ́ mọ̀ pé ilé bàbá ńlá yín ti ń bàjẹ́ ni? Àwọn àjòjì láti Mali, láti Senegal, láti Ghana, láti different different African country, wọ́n fi ìlú tiwọn sílẹ̀, wọ́n wá wá sí ìlú tiyín, wọ́n kó àdá, wọ́n kó ọkọ́, wọ́n kó ìbọn, wọ́n wá ń pa yín lọ́kùnrin lóbìnrin, wọ́n ń pa àwọn ìyàwó yín, wọ́n ń rape àwọn ọmọ yín ní ìlú baba ńlá yín. Àwọn kan wá dìde pé no, oko ò ní jẹ́ ti bàbá àtọmọ kó má làálàá ẹ̀gbin oníyọ̀rọ̀, wípé kò yẹ kó máa rí báyìí lọ. Ṣèbí bí wọ́n ṣe ní orí làwa náà ṣe ní orí, bí wọ́n ṣe ní apá làwa náà ṣe ní apá, àbí bẹ́lẹ̀dùmarè ṣe dá wọn ló ṣe dá àwa náà. Ẹ jẹ́ káwa náà, ẹ jẹ́ ká dìde pẹ̀lú wọn wípé ẹ lè wá gba ilẹ̀ baba ńlá wa. Òun lè ṣe rí àwọn tó gbé self determination dání, because àwọn tó wà yìí, wọ́n wá pa ẹ mọ iye ọmọ Yorùbá tán pa lójoojúmọ́ ni. Ẹ mọ̀ pé ilẹ̀ Yorùbá yẹn ti di ó ti di wọ́n ti sọ́ di ìdàkudà ni. Wọ́n ń kidnap yín, wọ́n ń fowó àbúyín ṣàbúyín lálejò, ẹ lè ṣú, ẹ lè tọ̀ mọ́. Àwọn kan wá dìde wípé ó tó gẹ́ ọmọ eléfì. Kí ló yẹ kí àwọn yòókù? Because nílé ayé yìí náà, àwọn kan ló kọ́kọ́ máa rí nǹkan káwọn kan tó rí. Àwọn kan máa jí, àwọn kan máa sùn. Ṣe rá àwọn tó ti jí yẹn tán ti rí yẹn, àwọn náà máa jí àwọn tó ti sùn. Ṣe nígbà tán bá ti wá ń jí àwọn tó bá ti sùn yẹn, òun lẹ fi rí ọ̀rọ̀ Yorùbá Nation. Àwọn kan ló kọ́kọ́ jí, wọ́n wá ń jí àwọn èèyàn. Òun ni mo fi sọ pé lásìkò tá a wà yìí, tá a bá wá rí ọmọ Yorùbá kankan tí ò mọ nǹkan tó wà ńlẹ̀, ẹ pẹ̀rú ọmọ Yorùbá bẹ́ẹ̀ lọ́ máa lè. Kí ni mo sọ? Ẹ pẹ̀rú ọmọ Yorùbá bẹ́ẹ̀ lọ́ máa lè. Àsìkò ti tó Yorùbá, ilé ti tó lọ. Wọ́n ní tí onílé bá ti ń fi àparí iṣu hàn àlejò, ilé ti tó lọ. Ẹ jí, ẹ má sùn. Eléyìí tán tàn wá ti tó. Eléyìí tó ọmọ ẹlẹ́ran wa tó jẹgun, ó ti tó. Eléyìí tí ọmọ aláṣọ wa tó wọ àkísà, ó ti tó. Ìgbà ní gbogbo nǹkan, àsìkò ní gbogbo nǹkan, ìgbàlẹ̀wò. Ẹ̀yin ò mọ̀ wípé ìgbà kan ní Yorùbá wà? Láti bíi 62 years ago láti wà ní ìgbà kan. Ìwọ tó o bá lójú, wàá mọ̀ pé ìgbà ọ̀tun ti dé fún Yorùbá. Ìwọ tí ojú inú ẹ tí ò bá fọ́ títí tẹ̀ bá ń ríran, wàá mọ̀ wípé ìgbà ọ̀tun ti dé fún Yorùbá, nítorí pé nǹkan tó ń ṣẹlẹ̀ lásìkò yìí kò ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá rí. Kí àwọn ìran kan dìde wípé no, a lè jẹ́ olórí ní Nàìjíríà tó jẹ́ wípé ilẹ̀ Yorùbá ní gbogbo ọrọ̀ ajé wà. Nǹkan tí a ń pè ní Nàìjíríà, Yorùbá ni. Kó wá jẹ́ wípé àwa tá a ní ọrọ̀ ajé yẹn, àwa la wá ń jẹ̀yà jù, àwa la rí ìgbésí ayé gidi lò. Àwọn tó jẹ́ wípé lórí ilẹ̀ tiwọn, wọn ní nǹkan kan lórí ilẹ̀ tiwọn, ìyẹn àwọn Fúlàní. Àwọn Yíbò gan náà, kí ni wọ́n ní lórí ilẹ̀ tiwọn? Àwa tá a wá, wọ́n ní ẹni tó bá ní owó ló ní òwò. Àwa tá a wá ní gbogbo nǹkan la wá ń jẹ̀yà jù. Ṣe rí i pé kò yẹ kó máa rí bẹ́ẹ̀ lọ? Òun la wá fi ń sọ fún yín wípé ìgbà náà ti dé, ojú wa ti là. Message yẹn ti dọ́dọ̀ àwọn ọmọ Yorùbá wípé àwọn ni òpómúléró tó ní Nàìjíríà, orí ilẹ̀ tí wọ́n ní gbogbo nǹkan wà. Wọ́n ti mọ ìdí tí ìyà fi ń jẹ wọ́n. Ṣé ẹ mọ̀ pé tí ẹ̀dá bá wà tí ò bá mọ orísun ibi tí ìyà ti ń jẹ òun, kò ní jà. Tí ò mọ̀ pé kò mọ orísun ibi tí ìyà ti wá sínú ayé òun, a máa ṣe ilé ayé ẹ̀ bẹ́ẹ̀ lọ ni. Láti bíi 62 years ago, ààrẹ ní sọ orísun ìyà Yorùbá fún Yorùbá. Yorùbá kàn ń jìyà ni. Yorùbá ò mọ̀ wípé òun ni olórí ní Nàìjíríà, òun ló ní nǹkan mèremère ní Nàìjíríà, nítorí pé ààrẹ ní sọ fún wa àmọ̀nà. Wọ́n ní nǹkan tí ẹ̀yin ò bá mọ̀, ó máa ń gbọ́n jù yàn lọ ni. Àgbà bẹ́ẹ̀ bọ̀. Lásìkò tí Yorùbá ti wá mọ̀ wípé àwa la ní Nàìjíríà, wa ni wọ́n ń fìyà jẹ jù, ṣẹ́yìn ò mọ̀ wípé ilé ti tó lọ nìyẹn ni? Òun ni mo fi ẹ wo ọ̀rọ̀ tí bàbá wo olóyè Sunday Igboho sọ. Mo mọ̀ pé gbogbo wa yìí láti máa gbọ́ message bàbá yẹn. Ẹ wo ọ̀rọ̀ tí bàbá yẹn sọ nípa rally tó ń bọ̀. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire o, wọ́n ní ojú àfọ́ọ̀fọ́ tán, rábàràbà ló máa ń wò. Ẹjá sífìlà ọmọlúàbí dànù.
Eléyìí tá a dé fìlà ọmọlúàbí, ó ti tó. Fìlà ọmọlúàbí táwọn bàbá wa dé tí wọ́n fi wọlé sí wọn lára, tí wọ́n gba Saturday lọ́wọ́ wọn, tó wá gbé Sunday fún wọn. Ẹ jẹ́ ká wá sí fìlà ọmọlúàbí dànù. Wọ́n ní òwò tọmọ bá ṣe fógún ọdún, òwò tọmọ bá ṣe fọ́gbọ̀n oṣù, tí ò bá gbé ọmọ, ọmọ á gbé òwò yẹn sílẹ̀, á lọ ṣe nǹkan míì ni. Ṣe rí fìlà ọmọlúàbí tá a dé láti ẹ̀yìn yẹn, kò pé wa. Ẹjẹ́ á gbé dànù, ẹjẹ́ á sì dànù. Ojú àánú ti fọ́tìkà ló kù. Kí ni mo sọ? Ojú àánú àwọn ọmọ káàárọ̀ ojú kì í ṣe láàrin ara wa o, kì í ṣe láàrin àwọn ọmọ ọkọ o, no, láàrin àwọn tó bá fẹ́ wá gba ilẹ̀ baba ńlá wa, láàrin àwọn tó bá pera wọn lọ́mọ Yorùbá tó fẹ́ máa gba ìbọ̀dé fún wa, àlójú àánú wọn mọ́ o. Kò bá jẹ́ ọba ilẹ̀ Yorùbá ló fẹ́ gba ìbọ̀dé fún àwọn ọmọ Yorùbá ká má kó nínú oko ẹrú, àlójú àánú wọn mọ́ o. Kì bá ṣe governor ilẹ̀ Yorùbá ló fẹ́ gba ìbọ̀dé fún àwọn ọmọ Yorùbá pé ká má kó nínú oko ẹrú, àlójú àánú wọn mọ́ o. Kò bá jẹ́ ìwọ tó pera ẹ lọ́mọ Yorùbá, ọ̀ tó pera ẹ ní sọ̀rọ̀sọ̀rọ̀, ọ̀ tó pera ẹ lólórí kan nínú Yorùbá Nation, ọ̀ tó wá from nowhere tó wá fẹ́ gba ìbọ̀dé fún wa, àlójú àánú kankan fún ẹ. Àlójú àánú ti fọ́tìkà ló kù sẹ́ẹ̀. Wọ́n ní a kì í gba kítí lọ́wọ́ akítí, a kì í gba kìtì lọ́wọ́ akìtì. Kò sẹ́ni tó jẹ́ gbalé bàbá ọmọ lọ́wọ́ ọmọ. Tí wọ́n bá jọ́ ọmọ ọkọ, ò gbọ́dọ̀ lájú kalẹ̀ kan gbalé bàbá ẹ̀. Òun ni mo fi sọ ọ̀rọ̀ tí bàbá wo olóyè Sunday Igboho Májàsọ́lá, òòṣà ńlá, tí wọ́n sọ ọ̀rọ̀ ni o. Ṣe rí rally tó ń bọ̀ yìí, ẹ já dìde kí 10 million kó jáde. Ẹ mọye population wa ni? Tí 20 million gan bá jáde, ṣé ó pọ̀ jù ni? Ẹ já jáde ní ọjọ́ rally, big rally tó ń bọ̀, ẹ já jáde. Ẹ gbàgbé, èrò ló nílùú. Mélòó ni èèrà wọn tí wọ́n sọ wípé aràn ń yọ àwọn lẹ́nu? Mélòó gangan làwọn? Gbogbo àwọn tí wọ́n ń ba ayé Nàìjíríà jẹ́, wọn ò pé 1 million. Gbogbo àwọn tó ń ba ayé Nàìjíríà jẹ́ sán pé 1 million ni? Ṣẹ́yìn mọ oye population tó wà Nàìjíríà ni? Ẹ jẹ́ wọ́n á gbé Nàìjíríà sẹ́gbẹ̀ẹ́ kan. Gbogbo àwọn tó ń ba ayé Yorùbá jẹ́ tán jẹ́ ọmọ Yorùbá, ẹbí mi, sọ pé 1 million ni tán jẹ́ nínú àtàwọn ọba àtàwọn governor ẹjọ́, ṣé wọ́n pé 1 million ni? Ó yá, ìwọ wá fi population àwa ọmọ Yorùbá wá fi wé, ká fi compare ara wọn. Tí àwa bíi 20 million, 10 million tá a bá jáde fún rally yẹn, ṣe rí àwọn security wọn, wọn á mọ̀ pé wọ́n á ṣe àwọn ẹ̀yin ẹ̀ tí rí èrò ló ní ìlú míì pé ẹ̀ tí gbé sẹ́jẹ̀ ni. Mo dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Yorùbá ti wà lẹ́jẹ̀ ń sìn, torí wọ́n ti mọ ìdí tí ìyà ti ń jẹ wọ́n. Ẹ̀ ń fọwọ́ ra wọn lórí ni. Tó ń bá rí like 10 million, ká shut down Èkó, Èkó no movement. Àwọn èrò máa wà, a máa wà ń bẹ̀ bí àwọn EndSARS bí wọ́n ṣe ṣe. A lè wà ń bẹ̀ fún 2 weeks. Àwa ò bá wọn jà, àgbébọn, àgbàdà, à ń béèrè fún ẹ̀tọ́ wa. Ọwọ́ tán bá wá gbé wá la máa gbé pàdé wọn o. Ẹ gbàgbé o, ẹ for sure, a bá wọn jà, ẹ a dẹ̀ gbébọn àgbàdà, àbí a fẹ́ ṣe peaceful rally, àbí? Ṣùgbọ́n ọwọ́ tán bá gbé wá, a máa gbé pàdé wọn. Ẹ gbàgbé òṣì. Wọn ò lè wá máa pa àwọn sister wa lójú wa, kán máa dúnbú wọn, kán máa rape àwọn ìyá wa lójú wa, ká wá sọ pé adéfìlà ọmọlúàbí. Ọmọ kò jọ o, kò jọ lákè, kò jọ lódò. Ẹ gbàgbé o. Ọwọ́ tán bá gbé wá la máa gbé pàdé wọn ní ọjọ́ rally yẹn. Ẹ̀yin ọmọ káàárọ̀ òjire, ẹ lọ dira yín lámùrè o. Ọjọ́ yẹn ni Elédùmarè ti mark Yorùbá Nation. Ìwọ tó o bá lójú inú o, ẹ máa ẹ wo àwọn rally tí wọ́n ń ṣe káàkiri nílẹ̀ Yorùbá ń sìn, ẹ rí àwọn èrò bó ṣe ń jáde ni. Ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ lọ sọjí. Ẹ mọṣẹ́ tí ẹ ti ṣe, ẹ ti polongo ìyìn rere Elédùmarè káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ṣẹ́yìn ò mọ̀ pé àwọn ọ̀rọ̀ tí ẹ ń sọ yìí, ẹ ń polongo, ẹ ń ṣiṣẹ́ ìyìn rere ni, ẹ ń jèrè ọkàn? Àbẹ̀rò pé kẹ́ ẹ lọ sí church lẹ fi ń jèrè ọkàn? Àbẹ̀rò pé kẹ́ ẹ lọ sí mosque lẹ fi ń jèrè ọkàn? Ẹ̀yin tí ẹ ń jáde, tí ẹ jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ yìí, ẹ̀yin gangan lẹ ń jèrè ọkàn. Ẹ ń sọ fún àwọn ọmọ Yorùbá pé inú oko ẹrú náà wà, nítorí pé Elédùmarè ló rán yín. Fún ẹ̀yin tẹ́ ń ṣe tinútinú ni o. Mi ò sọ ẹ̀yin tí àwọn olóṣèlú gbé wá sáàrin wa o. Mi ò sọ ẹ̀yin tẹ́ ń ṣe nítorí owó. Ń sọ ẹ̀yin ọmọ ọkọ. Ẹ̀yin ò mọ̀ pé ń jèrè ọkàn ni. Ẹ ń pe àwọn ọmọ káàárọ̀ òjìrè wálé láti bí ọdún 4 yẹn. Ẹ̀yin mọye millions ọmọ káàárọ̀ òjìrè Yorùbá Nation kàn ń fẹ́ kiri ni. Ẹ wo àwọn rally tí wọ́n ń ṣe káàkiri ilẹ̀ Yorùbá yẹn, ẹ wo àwọn èrò bí wọ́n ṣe ń pọ̀ tó. Wá fi ọpọlọ gbé tó bá dibi rally ńlá yẹn. Ṣe rí gbogbo àwọn Nigerian government, gbogbo àwọn olóṣèlú yẹn, àwọn gan ti get ready o.
Wọ́n lójúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́ o. Ìwọ tó bá lójú inú o, àwọn people ló ti wà níbi mùdùmùdùn láti ages, láti 60 something years ago. Àwọn tó wà ń bẹ̀ ń sìn, àwọn bàbá tiwọn náà ti kọ́kọ́ jẹ́rí, wọ́n fi àwọn ọmọ tiwọn sí. Àwọn náà máa ń change ara wọn ni. Wọ́n ti sọ àwa di ẹrú. Ìwọ wá fi ọpọlọ gbé wípé ojúbọ̀rọ̀ ò ṣe gbọmọ lọ́wọ́ èkùrọ́. Àwọn people ò ní fẹ́ ká lọ, àwọn gan máa plan dè wá. Òun la ṣe ń sọ fẹ́yìn ọmọ káàárọ̀ òjíire, ẹ lọ dira yín, ẹ lọ dira yín lámùrè o. Ọ̀rọ̀ tó wà lẹ́hìn ń ṣe ọ̀rọ̀ Bible àti Quran, ẹ gbàgbé. Confirm ni. Tó bá jẹ́ ọ̀rọ̀ Bible àti Quran ni, wọn ò ní wọnú church kan máa pa yín o. Tó bá jẹ́ ọ̀rọ̀ Quran ni, àwọn Fúlàní ò ní máa dúnbu yín kó máa pe Allahu Akbar. Ó jẹ́ sọjí ara ẹ, tètè lọ fi òkò kan pẹyẹ méjì. Rìn mọ́ àwọn tó yẹ kó rìn mọ́, súnmọ́ àwọn tó yẹ kó súnmọ́, lọ gbàgbára àwọn bàbá ẹ, lọ ró ìyàwó ẹ lágbára, lọ ró àwọn ọmọ ẹ lágbára. Sórí ìwọ ọkùnrin baálé ilé, tó o bá tètè lu ọpọlọ ẹ ń sìn, ìwọ tó yẹ pé bóyá owó tó ní sìn, o kàn fi mu ọtí kiri, o fi o náwó yẹn, o ń ṣe yàlà yòlò. Owó tó ní sìn, ó yẹ kó lọ fi dira ẹni. Ṣé wo mọ̀ pé tó bá di woro sí woro, kò ní sí ṣọ́ọ̀bù kankan tó fẹ́ ṣí mọ́? Tó bá di jungle sí jungle, ìwọ tó bá lọ́pọlọ, wàá mọ̀ pé kò sígbà tí ò ní di bẹ́ẹ̀, nítorí wípé àwọn tí a ń bá fa ìwọ̀n fẹ́ ká kúrò lóko ẹrú. Gbogbo nǹkan tí a ń sọ yìí ni wọ́n àwa la tún kọ́ wọn bọ́n ṣe fẹ́ ṣe. Ṣe ti understand? Because inú ọ̀rọ̀ wa la fi ń kọ́ wọn, a dẹ̀ lè ṣe ká má sọ̀rọ̀. Ó ní mo ṣe ń sọ fún ẹ wípé ìwọ tó jọ́kùnrin lásìkò yìí, lọ dira fún àwọn ọmọ ẹ, dira fún ara ẹ. Ẹ lọ ra àwọn oúnjẹ tí ò ní bàjẹ́ sílé, nítorí wípé àwọn people tí wọ́n fi wá sínú oko ẹrú yìí, wọ́n ní fẹ́ fi wá sílẹ̀ o. Ọ̀rọ̀ wa dàbí ọ̀rọ̀ ẹrú, torí ẹrú ni wá ní Nàìjíríà o. Ṣé o mọ̀ pé ẹrú ni ẹ ni? Ẹrú ni ẹ. Ọ̀rọ̀ wa dàbí ẹrú tó ti wà lọ́dọ̀ olówó ẹ̀, tó jẹ́ pé olówó ẹ̀ tó bá fẹ́ lọ sóko, òun ló máa gùn. Ó fẹ́ lọ sódò, òun ló máa gùn, òun ló máa ránṣẹ́ káàkiri. Tó jẹ́ pé ẹrú yẹn ti wà lọ́dọ̀ ẹ̀ láti bóyá bíi 30 years, 20 years, 50 years, tó dẹ̀ tún máa ránṣẹ́, tó máa ń rí owó lórí ẹ̀, tó máa ń rí gain lórí ẹ̀. Ó wá fi wípé tí ẹrú yẹn bá sọ pé òun fẹ́ lọ, ọ̀gá ẹ̀ máa fi sílẹ̀? Just tell me, ṣé ọ̀gá ẹ̀ máa fi sílẹ̀ láyé? A dàbí ẹrú ní Nàìjíríà ni, tí wọ́n ti mú àwọn bàbá tó bí wa, wọ́n mú àwa sìn, wọ́n tún ti mú àwọn ọmọ tiwa sìn sìn. Òfin ìpọ́n máa fẹ́ jẹ́ ká lọ gbogbo ọ̀nà ní láàrin wa báyìí. Wọ́n ti da àwọn olóṣèlú, wọ́n dá sáàrin wa. Ẹ rí pé àárín Yorùbá Nation, ẹ rí bó ṣe ń wú lọ́tún, bó ṣe ń rú lọ́sì ni. Ìṣá náà ni kò ìyẹn ò ní mínì, kò lè ṣe kó má rí bẹ́ẹ̀. Tẹlẹ́dùmarè ló máa ṣe. Òun ni mo ṣe ń sọ fún ìwọ tó jẹ́ baálé ilé, ṣe rí rally tó ń bọ̀ yìí, ẹ gbàgbé, ẹ lọ dira yín, ẹ lọ rìn mọ́ àwọn tó yẹ kẹ́ rìn mọ́, ẹ súnmọ́ àwọn tó yẹ kẹ́ súnmọ́, ẹ lọ gbàgbára àwọn baba ńlá yín, ró ìyàwó ẹ lágbára, ró àwọn ọmọ ẹ lágbára. Mo wá fẹ́ fi opportunity, mo fẹ́ sọ fún gbogbo ẹ̀yin babaláwo tẹ́ wà ní ilẹ̀ Yorùbá, ẹ gbàgbé, lẹ́yìn babaláwo gidi ni o, lẹ́yìn tẹ́ mọ bí ewé, ẹ mọ orúkọ tí ewé ń jẹ́, ẹ mọ orúkọ tí egbò ń jẹ́, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ fún Elédùmarè, ẹ̀yin tẹ́ ń ṣiṣẹ́ nítorí owó. Mi ò bá àwọn awo òkè sọ̀rọ̀, mi ò bá àwọn awo politician sọ̀rọ̀. Ẹ̀yin awo gidi tẹ́ mọ̀ tún mọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ̀yin awo gidi tẹ́ ń ṣiṣẹ́ fún Elédùmarè, ẹ̀yin awo gidi tẹ́ mọ̀ wípé iṣẹ́ tó wà ńlẹ̀ kì í ṣe nítorí owó, kì í ṣe nítorí orúkọ, kì í ṣe nítorí ipò, tẹ́ mọ̀ wípé iṣẹ́ Elédùmarè ló wà ńlẹ̀ yìí, nítorí wípé ilẹ̀ yẹn, ilẹ̀ Yorùbá yẹn, ilẹ̀ Elédùmarè ni. Elédùmarè ló dá ilẹ̀ yẹn. Àwọn tí àwọn Fúlàní ń pa lójoojúmọ́ yẹn, Elédùmarè ló dá wọn. Ṣé wá rí ẹ̀yin babaláwo tẹ́ mọ̀ wípé ẹ wá fẹ́ ṣiṣẹ́ fún Elédùmarè, nítorí pé tó bá ti dìde, tó ti dá sí Yorùbá Nation tinútinú, ó ń ṣiṣẹ́ fún Elédùmarè nìyẹn. O ò fẹ́ kí wọ́n gba ilẹ̀ tí Elédùmarè tó jẹ́ ilẹ̀ Elédùmarè. Àwọn tó ń pa, bí wọ́n ṣe ń pa àwọn tí Elédùmarè dá, ara ń ká ẹ, ó dìde, ó ń ṣiṣẹ́ fún Elédùmarè ni. Ẹ̀yin awo gidi ní ilẹ̀ Yorùbá, ẹ dìde, ẹ jèbùrẹ́, awo olùgbẹ̀bẹ̀ lẹ́yìn tẹ́ ṣì ní mo mọ̀, nítorí pé mo mọ̀ pé àwọn agbára yẹn ṣì wà níbi tó wà. Confirm ni. Ẹ gbàgbé gbogbo àwọn ilé tó máa wá sórí Facebook táwọn máa jambla jambla tí ò sí nǹkan kan. Ẹ gbàgbé, àgbà tó bá lómi nínú òun pariwo. Confirm ni. Kí ni mo sọ? Àwọn àgbà tó bá lómi nínú òun pariwo. Mi ò sọ àwọn ilé tó máa jábọ́, tó yẹ pé ìgbà tó bá ń tutù la máa rí wọn, tó bá tún ti gbóná, wọ́n máa sá wọlé. Tẹ́ bá tún di gbó tutù tutù, wọ́n á tún máa dánu lórí Facebook. Àwọn yẹn kọ́ la ń sọ. Ẹ̀yin awo gidi tẹ́ mọ̀ túmọ̀ nǹkan tó wà ńlẹ̀ yìí, ẹ jèbúrẹ́, awo olùgbẹ́bẹ́, ẹrú àwọn ọmọ lágbára. Àsìkò yóò ń ṣe àsìkò owó. A mọ̀ wípé ibi tá a bá ti ń ṣe la ti máa ń jẹ, ṣùgbọ́n ẹ jẹ títí títí lára wọn kẹ́ ẹ fi mọ̀ wípé àwọn ọmọ Yorùbá náà, èmi ò tí ì jẹ oúnjẹ alẹ́ àná. Èèyàn téèyàn bá fẹ́ wá ṣiṣẹ́ lọ́dọ̀ yín sìn, ẹ wá ní kó lọ mú 100,000 wá, ẹ ní kó lọ mú 50,000 wá, lẹ́ni tí ò ní 5,000 lákàntì.
Báwo la ṣe fẹ́ ṣe? Ẹ má jẹ́ kó rí bẹ́ẹ̀ yín babaláwo. Gbogbo babaláwo tó wà ní ilẹ̀ Yorùbá, ní gbogbo àdúgbò yín, ẹ kó àwọn ọmọ kéékèèké jọ ládùúgbò, ẹ bá àwọn òbí wọn sọ̀rọ̀, ẹ gbowó kéékèèké lọ́wọ́ wọn, ẹ ró wọn lágbára, ẹ sín gbẹ́rẹ́ kádà má wọ ara wọn fún wọn, kíbọn má wọ ara wọn fún wọn. Nítorí wípé tẹ́ ẹ bá ṣe iṣẹ́ tá a gbé fún yín, wọ́n máa béèrè lọ́wọ́ yín o. Ẹ gbàgbé iṣẹ́ tí Elédùmarè gbélé yín lọ́wọ́. Nígbà tẹ́ ẹ bá dàgbàdàgbà, tẹ́ ẹ bá fọwọ́ páwú, tẹ́ ẹ bá fèrègì jobi, tẹ́ ẹ bá padà síbi tẹ́ ẹ ti sàn wá bí omi àmù, wọ́n á béèrè lọ́wọ́ yín o. Ẹ ró àwọn ọmọ lágbára. Ẹ má fi ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, ẹ má fi sọ̀rọ̀ politics, ẹ má fi sọ̀rọ̀ owó. Confirm ni, nítorí wípé ṣe rí many people, tá a bá jáde, tá a bá ń sọ̀rọ̀, gbogbo ọ̀rọ̀ tí a ti sọ láti bí 3 years, kí ṣẹ́rí kí gbogbo kínní kó tó máa ṣẹlẹ̀, àwọn tó bá ti ń tẹ̀lé àwa tipẹ́ láti ń sọ, ṣe ti understand, láti ń pariwo fún àwọn ọba, à ń pariwo fún àwọn governor wípé àwọn Fúlàní wọ́n plan wọn, à ń leak àwọn secret wọn ń gbà yẹn pé gbogbo nǹkan tẹ́ ń rí tó ń ṣẹlẹ̀ ní ilẹ̀ Haúsá yìí, ó ń bọ̀ wá máa ṣẹlẹ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ wò gba coronavirus alákọ̀ọ́kọ́ táwọn Fúlàní tí gbogbo everybody wà lockdown, tí gbogbo everybody wà nulẹ̀, ìgbà yẹn làwọn Fúlàní kó ara wọn wọ ilẹ̀ Yorùbá, ni wọ́n kó ammunition, ni wọ́n kó yàwó, ni wọ́n kó ọmọ. Ìgbà yẹn làwa yìí tí ń jáde là ń.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, guys, my next video. Bye guys.